My people, una know as hook take dey hook fish for throat, na so Yomi Fabiyi hook whoever get hand for wetin kpai Imole. This one no be play o, as everybody used to think before. This one, everybody go use their korokoro eye see as Mohbad get justice this 2025. One good question they keep asking is what happened to Mohbad? Simple. The era of pointing finger on someone has passed. Wunmi, Mohbad wife, should come out and explain to the world what happened to her husband Mohbad. Justice for Mohbad, justice for Imole. I go play a video for you guys for a better understanding. But before then, this is Oneness TV. We offer undiluted gist on Nigerian celebrities and politics. Support us by subscribing, liking our videos, comment and share. You can as well join my YouTube channel membership for personal contribution. Turn on the bell icon to get notified on time anytime I upload a new video. At this moment, let's go there.
Kàn wá wọ́n kàn fẹ́ engage lórí social media ni. The most important thing is that when I realized that nothing is going to come out of Lagos State Command, we have taken the case to a higher command, which is the zonal command, which is the normal procedure under the law. If you think a judge at a high court attended to your case and you're not satisfied, you can appeal at a higher court, which is appeal. If you think the appeal did not do it well, you go to Supreme Court. And it's the same thing with the police setting. Gbẹ́jọ́ lọ sọ́dọ̀ DPO, divisional station, tó bá ṣe dáadáa, you can take it to the state command or the area commander. But most times, the state command. If the state command is not doing well, you take it to the zonal command. If the zonal command is not doing well, then you can take it to the force headquarters. So that is just the whole stuff in this one. The case is now being treated at the zonal command, which is above and higher than the Lagos State Command. So Emma, don't be cajoled with all these people coming. There, this African TV, what is your role? Or how do we define you in this role? He is not a complainant. He is not even the victim. Òun kọ́ ló fẹ́ swindle. He is not the one that they sent it to. He has no basis. He's not even a witness. So if anybody is telling you, he call me, gbogbo yẹn, àmọ́ ni tí ò máa rẹran. Witness. So if anybody is telling you, he call me, gbogbo yẹn, àmọ́ ni tí ò máa rẹran. Yomi will always do video. When they invited Adura, did I do video? People will come on social media and tell you junks and you believe it. You can see that sick lady. Ẹ lọ́wọ́ Karimo yẹn o, ó ti ní mental problem. Mo fọlọ́ bá búra, tẹ́ ẹ bá yìí tè múra sọ̀rọ̀ ẹ̀, ọlọ́mọ yẹn kẹ́ jẹ̀bi, ẹ̀yin tẹ́ ń jókòó sábẹ́ page yẹ, tẹ́ ẹ̀ full audience, ẹ̀yin ọlọ́mọ padà because ẹ ti mọ̀ pé ó ti sick, ẹ dẹ̀ ti ṣì ń da lóhùn, ẹ ń dẹ̀ ń drag brain ẹ̀, ṣẹ́ni tẹ́jẹ̀ ti ń gbẹ lára ẹ̀. Ó ní wọ́n pè mí kí wá wo fídíò ní Lagos State Command. Ibi Lagos State Command tèmi ti lọ, tí bàbá Mohbad náà jọ wà ń bẹ̀, tí wọ́n sọ fún wa pé àwọn ò tiẹ̀ fẹ́ wo fídíò yẹn, àwọn ò tiẹ̀ wo nǹkan táwọn ṣe. Where did I come to come and see? Where? All of us want to see what is in the video. I did not produce the video. I don't know what is in the video. I want to see. We all want to authenticate it. Is it a 3 years video? We want to see. Adura came to my press conference, said yes. Authenticate it. Is it a 3 years video? We want to see. Adura came to my press conference, said yes. That is one of the high, high points of the press conference. We don't even know the duration of the press conference before and the video. But he was able to come and tell us the duration. We didn't know how many people were in the video. He was able to confirm it was three people. Mohbad, Cynthia, and one person. This lady is saying, ẹ wọ́n fi hàn mí, wọ́n ṣe irú àwọn aláàárẹ̀ bẹ́ẹ̀ yẹn. I'm just going to appeal to you. Please, if you are a parent, you are an honest person, if you give this kind of people audience, they will only infect you with their junks and sickness. Coming to lie openly that I was invited twice to command to come and see video, I didn't go. Saying three people should follow me there if they were arrested on me, pure nonsense. It's on odd. I don't know how you people enjoy sitting with such a person and allowing the person to ẹni tó bá ní nǹkan tó ń ṣe life ẹ̀ tó wà very depth in your, you don't listen to such people. Even the man in Africa is just making a mess around. Òun lọ pàǹtí, he was lying. Òun pé ẹ bèrè lọ́wọ́ African TV yẹn pé my own petition is zone 2, which department ló ń treat here?
Then ask him which department. Tó bá ti wá sọ, kẹwàá wò pé he's telling you the truth. Tó lóun pé Pàǹtí. Do you know ẹ̀hún pé Zone 2? Do you know how many departments? Do you know how many departments? Even if you call the AIG sef, tó bá wà explicit, he won't know the department. After he has minuted it to a particular section to go and look into it, which section is dealing with my case? He's saying he called Zone 2. Ẹ wúrú àwọn ọ̀rọ̀ burúkú. He called Zone 2. So wọ́n ní reception Zone 2. Wọ́n wá pè pé okay o, ó wá sọ orúkọ case file yẹn o. Wọ́n sọ bí tó minute ẹ bèrè pé section wo. I'm just gonna appeal to you. Stop listening to all these people because they will keep messing up with your brain. Nǹkan yẹn táwọn ṣe is a serious stuff. These ones are doing nonsense. Nonsense ló ṣe. I don't want to go for him. I'm like, okay, if you guys are writing petition to throw light or to say you want more attention to be given my own petition as a complainant, it's reasonable. But for you to come in to be acting as if you have a stand in the whole case, you are not going to be a witness. You are not even the petitioner. African TV is not the petitioner. He is petitioner. He is not a defender. He's not in the stuff. Ó dẹ̀ ń fool yín. Ask him tẹ́ bá ti fẹ́ bá sọ̀rọ̀ pé what is your status in the petition in Panti? Ask him, but are you the complainant or are you the defendant or are you the victim? What is your status? Ibi tẹ́ bá kọ́kọ́ béèrè nìyẹn. So why do you think with what you have just said, they will now ask Yomi to come and meet you? Why should the major complainant, the main come and meet you for what? They are only playing with you and making a mess of you. Ẹ grow up. Why will he say he's calling me? If police need me, maybe more competition law because it is I'm duty bound to cooperate with the police because I seek their audience. So why would the same people call me? Okay, I didn't answer police twice, and I'm here now fighting, dragging Adura, Wunmi. Do you know how many people that I'm still going to drag to Zone 2? You want me to start telling you one by one? Okay, so person so that they can run away. They are doing investigation. Èèyàn kan wá jókòó síbẹ̀ yẹn, ẹ̀ ń rí tèmi ń ṣe, ẹ̀ ń rí workings, ẹ̀ ń rí gbogbo ẹ̀, ẹ̀ ń tẹ̀lé àwọn onídọ̀tí, àwọn onípátápá yẹn. Èmi ò mọ tí wọ́n ṣe sọ̀rọ̀ yìí o. Kọ̀sọ́ màmá ó ń gbígbà tí wọ́n gún mi lábẹ́rẹ́ ni. Ẹ ṣe màmá àwọn èèyàn ṣe màmá yìí máa sọ̀rọ̀, wọ́n máa dá yín lò. Ẹ wá fún wọn l'audience, ẹ ń ṣe pátápátá pẹ̀lú wọn. Èèyàn ganu wá sí nǹkan oníwọ̀ Áfíríkà ó ganu wá ni. Òwò tó ganu wá tó fẹ́ dominate. Níbo ló ti ń ṣerú ẹ̀? Kí ló ń dominate lé lórí? Kò sí báyìí fẹ́ kọ report. They can't put your name in anything. They don't even need you for anything. Mi ò ríru tí àwọn òrí Ọlọ́run rí o. Kọ́lọ̀ bá mi wọ́ jáàkì yẹn wá. Kọ́lọ̀ bá mi wọ́ jáàkì yẹn wá.
Hello, Mr. Yomi, ẹ káàsán, ẹ káàárọ̀. Mr. Yomi, ẹ káàárọ̀. Mo wà. Mr. Yomi, ẹ get it, nǹkan tí ò yé mi. Mo understand the point, but kíní kan wà tí ò yé mi tí mo fẹ́ kẹ́ ẹ láyé mi.
Jáàkì yẹn mo nídìí jáàkì yẹn bì.
I wasn't on your platform that day, but somebody quoted something that you said something, Mr. Rotimi. He said you said pé just wọ́n invite yín, àbí Mr. Ṣọládẹ́ni, tí Africa TV tí wọ́n invite yín lórí ọ̀rọ̀ Africa TV. Ní pé ìjọ yẹn, ẹ ráyè lọ torí pé ẹ ń prepare fún conference yẹn. Ṣé you understand? Is that true?
Okay. African TV ò lè invite me.
Is that
African ò gbọ́, ẹ máa gbọ́.
Yomi, Yomi, please, event has overtaken that.
Ṣé ẹ gbọ́ mi?
Pàápàá, Yomi has been to other places after that. Gbogbo kini yẹn, gbogbo kini story yẹn.
Ẹ hold on, ẹ hold on, Supreme Lady.
Null and void.
Supreme Lady, ẹ jẹ́ kí n sáré mo fẹ́ kọ́ fẹ́ ṣàlàyé fún wọn ni. Madam Jesus.
Okay. Yeah, I'm gbogbo yín, sir.
I wrote a petition because I complained to the police. Mo dẹ̀ gbé sórí page mi. That was to the Lagos State Command, SCID, Panti. Àwọn ni wọ́n treat the case bad. So when I wrote the petition, I submitted my evidence that wọ́n fẹ́ gbá mi, wọ́n fẹ́ gba 3 million lọ́wọ́ mi. But nínú gbígbà tó fẹ́ gbá mi yẹn, there is a confession that has to do with the homicide case they are treating, which is also what the public are looking for. And then they said there is a video. On send 3 seconds to me, this is it. But I don't know the veracity of this video.
Can you please look into it for me? And I submitted my evidence. Nígbà tí mo ti ní evidence, ẹjọ́ mi ò ní pọ̀ nu petition mi because they will look into my evidence straight. Ẹjọ́ ta rò yẹn ló máa follow. And when I submitted it, ó ti lọ bí 5 days, mi ì gbọ́ kankan, and they started the abracadabra by running ahead of me. Wọ́n gbéra lọ sọ́dọ̀ the commissioner gangan wípé èèyàn kan o, Àdúrà o, ó complain pé so so person Àdàmọ́lá o, ó impersonate òun. Fair enough. It's a normal, it's a germane or it's a genuine concern. The CP said, "Okay, hello, investigate." Wọ́n dẹ̀ pè mí pé, "Ah, Mr. Yomi, we saw so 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 thing, we saw your name pé ìlú wọn fẹ́ gbá. We have done investigation, we have done so much work. Anytime you are free, please come so that we can give you updates on that particular case." And I told the office, I said, "Thank you, you are doing well, but the full comprehensive of this case, they only told you in part, impersonation ló sọ fún yín, that the full one is I've already petitioned the DCP, that is the Deputy Commissioner of Police in Panti, where Mohbad case is domiciled." The man said, "Okay, it's good. Maybe they will harmonize the case since you wrote first, but we want to tell you what we have done." I said, "No problem. I will attend." And I was there. I went to the Commissioner of Police. That is his own personal squad. Not even a department in Lagos State Commando. His own personal squad. Ló ní kó bá wọn wo case yẹn. I went there and I saw what they did. I said, "What about the video? What about the confession?" They said their own investigation going to that side. The only part they asked them to investigate is the impersonation by I said, "Okay, no problem. If you don't want to show me the video, can I see the person you said impersonated Adura?" And they brought the guy, Demola. All he was saying were not even correlating. And I said, "I don't believe you." And for the fact that the same command, they are not looking into my own concern, which is the video, the confession. Mo ní láti mọ̀, mo fẹ́ mọ̀ bóyá video yẹn ní, is the video relevant to what kpaid Mohbad according to the confession or it fools. Then when I realized laying, I now saw the game plan that, ah, I know what is going on. Even for the fact that they are telling me they only want to do impersonation, they are not looking into this one. I said, "No problem." And the next thing I did, I rallied down myself and I wrote another comprehensive petition to the zonal command complaining about what I experienced at the Lagos State Command. And the AIG, who had a bigger command than Lagos State Command, said, "Well, if that is the case, that's not right. Let them investigate." With all my evidence, and the action started. And that is to answer the jack. That is the second petition. The fact that I don't post it online does not mean it's not existing, because a normal person should look at it and say, if it was not a petition at a bigger command like Lagos State, there is no way there is no petition there, and they will be inviting Wunmi, they will be inviting Adura, and they will be looking into the case, they will be going into Mohbad's house. That's a simple answer. Look and look at that person. I don't know his education. He's saying, "Is it true that you wrote something?" Àwọn ìbéèrè yẹn bí ìgbà tí yàn sọ fún yàn pé ó ń rí èmi lára.
Mr. Yomi
Yomi, you Mr.
So,
Yomi.
Save your energy to move forward.
Hold on.
Me, I know what's going on. And I know I believe
African, Supreme, I'm coming to you. I don't have a problem with you. Supreme, I'm coming. So, Jesus, the African TV petition is a good one. Is to draw attention to my petition that they should look into it. That why would your Break the Silence Foundation write petition, complain on serious case like this, that they also have interest, that you're not looking into it? It's just to tell them, look into your Fabiyi's petition. African TV is not a complainant. It has no status in it. The only status is we are only trying to competition on what Yomi wrote to you. But not that he is a complainant, not that he will call me to say, "I am doing something, come and witness." Witness what? Who, on what? Ask yourself, kí ni role Africa TV? Ṣóun ni wọ́n, ṣóun ni complainant ni? Ṣóun ni wọ́n send nìkan sí ni? Ṣóun ni wọ́n fẹ́ swindle ni? Ṣóun ni victim ni? Ṣóun ni defendant? Ṣóun ló fẹ́ sùn kàn ni? What is the status in law? Kò síbẹ̀, but it's acknowledged what they did is good to bring attention pé ẹ lè ignore serious petition complaint Yomi. Àwọn olóńgbà onígbọ̀wọ́. That was what I thought they were doing. So now that he's now coming to say they invited me, it's a total lie. Èmi ni mo kọ petition lọ bìkan, ọlọ́pàá wà bá mi, èmi mo lọ bá wọn. So why would police call me and I will not answer? I was in that Panti severally.
Mr.
I have a video there.
Yomi, God bless you.
This man is just making a mess.
That is what Mr. Yomi o.
You see, you are stressing Yomi.
Mr. Yomi, God bless you. That is what I want to clear because at a time, they hear it, please, ma.
You see,
Because at the time they were coming like, even in fact, Jarvis even also said it pé wọ́n invite yín, ìgbà ẹ̀ show up.
stressing Yomi. Don't know, you don't need to
So I was like, okay, I want to clear that part very well. Pé ẹ̀yin gan lẹ fún wọn ní dates tó jẹ́ kí wọ́n tó jẹ́ kẹ́ show up. Pé but ẹ̀ later show up.
Kò add up, kò add up jàre ìyá mi.
listen. You need to save your energy for moving forward.
Ìyá mi, kò ṣe gbogbo ọ̀nà àbọ̀dà. You understand now? Do you understand me now?
No, you need to. Bí tó bá sọ pé kò sí petition fake ni kóun náà kọ tiẹ̀. That's it. Ah, ẹni tó bá ní pé fake ni, anybody that think Yomi did not write petition is from Oluwole and it's fake. Let them equally write their own.
Exactly. Exactly. Let them leave him to do it.
Olúwọlé náà ni Olúwọlé ẹ wo bí Supremo.
Sir.
Àní ẹ má tiẹ̀ máa pick ọ̀rọ̀ lady yẹn. Tẹ bá ti ń pick ọ̀rọ̀ ẹ̀, ẹ ń pick ọ̀rọ̀ wèrè.
Olúwọlé ni wèrè yẹn jẹun lọ.
Olúwọlé ni mo tún wà ní zone two. Wùnmí àbúrò ẹ̀ ó ní wọ́n invite ẹ̀ síbẹ̀. Ṣé Olúwọlé náà mo fi gbé lọ zone two? Àníyàn ti ya wèrè.
Imagine.
Ẹ má máa dárú yàn bẹ́yẹn lò. Ẹ má máa kó bá àwọn young people tó ń wò yìí.
I don't know why people are giving Karimo relevant. Èmi ti sọ láti bẹ̀rẹ̀ pé Karimo kò lè fún wa justice.
Láti ìjọ́ tó ti wọ justice mo ti mọ̀ pé kò sóhun rere tó lè jáde.
Kò ń ṣe pé kò wá justice. Àníyàn ti ya wèrè. Ṣé wèrè bá wá justice ni? Wèrè ò mọ justice, kò mọ injustice. Àní ẹ fìyàn lẹ̀.
Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, in my own opinion, Karimo ò gbọ́ wèrè. Karimo is just trying all means to protect her sister. To protect her sister.
Well, so that
And that is just
Wèrè àní gbogbo ẹ ẹ̀yin lẹ́ fún ẹ wo bí ṣe é gbọ́.
you see your line of argument is not taking us forward.
Ẹ̀yin lẹ́ ṣì fún
And
Good morning,
láyè.
Mr.
good morning, everybody.
Yomi o, èmi fẹ́ drop.
Ẹ̀yin lẹ́ fún láyè pé ó protect níwájú ta ni?
I just want a quick question.
Good
Ẹ jẹ́ kí n drop, ẹ
Níwájú
morning, good
mo
ta ni ó
morning,
fẹ́ drop, mo
protect?
everyone.
kàn fẹ́ béèrè question kan. So she didn't show up yesterday because we were told that ó ní wípé ọmọ òun sick. Is she going today?
Well, I can't hold brief for her. I think I'm saying I can't hold brief for her.
Yes.
So I don't know whether she's going or not. My own is if she does not go, I've got maybe what Abeokuta.
Okay.
I think I'm saying I've been able to speak to my lawyers and they will take decisive step with the police. Tó bá débẹ̀, tó bá pọ̀ ọlọ́pàá, á pa àwọn ọlọ́pàá yẹn pé nǹkan báyìí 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 o, èsì tọ́lọ́pàá bá fún wọn.
Okay.
So tó bá ti di bíi 10, 11, we'll be able to, I will call them, they will leave the office. I get what I'm saying. They will leave the office, they will go there or call the police.
Okay.
Tó bá lè lọ bẹ̀, they will call and say, is she there? Or if she's not coming, they want the police, they know how to go about the whole stuff.
Yeah, and probably she will be declared wanted if she refuses to go.
By now,
Okay.
they have to go and secure a warrant of arrest.
Now, yeah, they will. Yeah, she will. They will get a warrant for her arrest because ọmọ ẹ̀ ò sick, ó wà lórí Temi's platform lẹ́nìí bẹ́ẹ̀, but that's fine.
Ẹ àti rí gbogbo àṣírí yẹn sẹ́, gbogbo ẹ̀ láti send láwọn ọlọ́pàá. So
Èmi náà, àwa náà ń send you, àwa náà ń send. But another thing I want to ask is,
your brother Supremo, your maybe he was your co-partner or your brother. You heard when he was saying again that he called ó lóun pé òun pé zone two.
I heard everything. I heard, ẹ má jẹ́ ká padà sẹ́yìn mọ́. I heard everything.
My dear sister,
I heard, ẹ má jẹ́ ká padà sẹ́yìn mọ́. I heard everything. You know,
ẹ̀yin kọ́ lélẹ́yìn mo láti correct irú àwọn ìdọ̀tí yẹn because number one, ask the man, that sick man, wípé ibo ni wọ́n ti department wo ló ń treat case mi
in fact, when I even called, when we called, they were not even able to give us information because they said it's not their department that is treating the miss.
so that we even know which where he called. Which department did you people call? Okay, department wo ló ń treat, section wo ló ń treat case wa tó assign case yẹn fún, which section?
Yes.
Mr. Yomi, Mr. Yomi, good morning,
Ẹ lè pe ẹ
So
and good morning, everyone.
bá pe zone two, you can only call the AIG's office to know the section.
Eh,
So AIG's office lẹ́pẹ̀ tó máa sọ wípé báyìí làwọn assign case níbo lọ. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò, the man is just making a mess of it. Báyìí porúkọ mi sí òun fún mi ní headache.
Mr. Yomi, that is why,
Ṣé zone two wá jẹ́ ibi inú yàrá
don't worry
Mr. Yomi,
méjì ni?
about
ẹ jọ̀ọ́, 1 minute, 1 minute, please. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣọ̀rọ̀ tó le.
How can he be coming to say he called to ask if I was there?
Wait now, wait, Mr. Yomi.
Mr. Yomi, ẹ má stress lọ, ẹ má ìkọ́ frustrate
Òun pe zone two.
Let me say this, please.
tẹ lọ sọ. Wọ́n fẹ́ mọ ibi tí case yín wà ní tọ́lọ̀ bá jẹ́ ni.
Mr. Yomi, please don't be stressed out.
Ẹ má ìkọ́ frustrate yín.
Oh, can I have a minute, please?
Please don't stress yourself out on this.
for him. Right.
Can I have a minute, please? Sorry, please, everyone. Can I have a minute, please? Ṣé rí, Mr. Yomi, like we've said, gbogbo issue kọ́ lè máa dá sí, gbogbo ọ̀rọ̀ kọ́ lè máa dá sí at this point, okay? A lot of people want distractions. A lot of people want to know exact what you are doing.
So that I wouldn't know, maybe they want to do otherwise. So that is why tó fi jẹ́ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀. In as much as we are seeing what you are doing, we are seeing the results and you are updating us. So whatever anyone else says, tí wọn ò bá lè collaborate láti support, forget about them and don't even think, don't even do as if you hear them.
See, you're not, hello, Expander, Expander, Expander.
Yeah.
That is where you are still getting it wrong. This is a human rights organization. Me, Montu Mayenshi, I don't know his background. If you say such a terrible thing about a human rights organization and misinforming the public, if you silence me, make consent. Kí ló fẹ́ cost wa láti sọ fún wọn pé why are you misleading the public? How can a human rights organization write a petition? Such a weighty stuff in homicide. Wọ́n wá sọ pé wọ́n invite onítọ̀hún yẹn, wọ́n send official letter. The organization came out to say so so person has been invited to come on the 6th of January, February. And you are saying the human rights organization sits back at home. And make it make sense. Nígbà tó wá di bọ́dé bẹ̀ sí, èmi náà wọ́n bàtà sọ pé kò wá dúró.
But but
You don't know anything. You are now fooling people with your ẹ sọ pé ẹ pè department wo lẹ pè níbo ló mọ̀ pé níbo ló assign case yẹn sí.
ṣẹ́rí ẹni tó bá máa fool in that sense, ẹni tó bá máa fool in that sense, á jẹ́ ẹni tó wà dumb, because we know you are there.
Okay, now look at senators from our assembly.
We know you are waiting for her to come.
They were there, they can't defend it. And you don't want us to explain to them. Kò ṣe pé mo fún wọn lésì.
Listen,
No, Expander, you should understand what he's saying.
An NGO is coming to send nonsense.
You know, I mean, his foundation is here, and his foundation is supported by international.
yeah, today.
So he should be able to come out and say it is wrong.
And another NGO is going out there to pass on information.
Yeah. No, he should understand.
The same people
I'm only telling Mr. Yomi to calm down so that the information, because they are trying to know that place that is handling the case so that they can go and spoil it. He should just calm down, not give them hints at all. But he has the right to defend his foundation.
Anyway, you are doing well, and I have no complaints about at all. And God bless you.
Thank you.
You are doing well, and you have my 100% support. God bless you.
Thank you so much, man.
All right. Let me drop for some.
Thank you.
I also want to say thank you to you for what you are doing, and the Lord will continue to honor you.
Thank you.
We all support you. Please move ahead. And it's a good one that you have cleared the narrative. It's very important. So kí Jack náà ó ti gbọ́n sí kó jẹ́ kó rí òun straight and go and tell his African TV or wherever. So well done, Yomi. Well done. I'm with you.
Thank you.
God bless you.
Thank you so much. Eh? I appreciate you guys. Justice is coming, and whatever the case may be, we all are interested in that video. Ẹ gbọ́ gbogbo story tó tún sọ, Dàmọ́lá delete ẹ̀, wọ́n record gbogbo story, ẹ wà lékì gbogbo yẹn. When I see any reason for concern, we will come out. It is too late to turn back, but you need to understand that the more you give infected people audience on this app, nígbà tí èèyàn ẹ mọ̀ káwọn kan sí ẹ láti categorize wọn pé wọ́n ti ya wèrè, wọ́n dẹ̀ ń rìn lórí app yẹn. If you allow them, tẹ bá jókòó, tẹ bá listen sí wèrè, tó bá dé stage kan, you will start talking like the mad person. So ó wà very very important. Ohun tó wà lọ́wọ́ is a serious case. It's not an easy thing for us to be saying we are pursuing this case with both family enemy, both the people. Àwọn téèyàn fèsì ti pọ̀ jù. So wọ́n ṣe dà wọ́n sí offline lọ́dọ̀ dà wọ́n sí online. Èmi ò dẹ̀ lè jẹ́ kí èèyàn yí èmi lórí. My mental health is important for me. So kéèyàn jókòó, kéèyàn máa gbọ́rọ̀ ọ̀rọ̀ lady yẹn tó kàn sọ bálabàla.
Mr. Yomi, Mr.
Ẹ wọ́n pe Yomi kó wá wo fídíò ní ìmọ̀gbà tí bẹ́ẹ̀ ń command the cinema house kí wá wo fídíò.
Yomi, Jerry, the problem here is still we. Mr. Yomi, Mr. Yomi, the problem here is still with public, because I don't know why public will be throwing support for such people. Our public, you know, ni, oh, Mama Trump support, they will be supporting them, they will be danger them. I don't know. And they will say they are looking for the same justice we are looking for.
Ẹ torí tó bá ti ń parọ́ yẹn, you don't blame the public. When some of them are lying, people always probably ignore and they allow the lies to fly. There are things that I ignore, there are things that I have to refute. But àwọn kan tí bá mọ̀ pé it's not because of the lies, it's because of the mental health of the people listening. I will quickly speak up. Gbogbo ala ní platform láti sọ̀rọ̀. They are just making a whole mess of themselves. Èmi just know it for free. Èmi ti abandon petition tí mo kọ lọ sí Lagos State Command Panti. Mo ti lọ sí bigger command and I've written my petition and even complained about the Lagos State Command.
It's not an easy task. And that is why they are looking into my case. Only one command in the ọlọ́pàá ní, that is the Federal Force Headquarters l'Abuja. Èèyàn kan ló control IG, but the section, subsection of command are to look into, are to checkmate into the activities of police so that ọlọ́pàá wọ́n á lè rí wọn pé ẹ ṣe ń bì yẹ ṣe dáadáa, ẹ lọ complain sí higher place. It's just like when you see a supervisor tí counter cashier ò bá ṣe dáadáa, you speak to a supervisor. If the supervisor is not doing well, you speak to your operation manager. If your operation manager is not doing well, you speak to the branch manager. That is crisis management. So in this case, kó má di pé a máa bẹ̀rẹ̀ sí ń borúkọ ọlọ́pàá jẹ́, the zonal command, which is the AIG, are saying we now see that your complaint are germane, so certainly they are looking into it. And that is why Wunmi tí wọ́n invite tẹ́lẹ̀, because on a good day wọ́n invite Wunmi sí Lagos State Command torí wọ́n ti ẹ̀ fẹ́ wo fídíò yẹn, wọ́n ní interest nínú confession yẹn. Ṣó ti yé yín? They are not interested in the confession, which of course was why the Karima was ẹ mọ̀ kó ti parọ́ lọ, ó dẹ̀ mi lọ lift stamp, fake stamp ni Olúwọlé ni. So when you realize that gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó sọ yẹn, mo tún ó tún wá ṣe at the end of the day, ẹ rí i pé nǹkan lọ lọ́tọ̀, why would you give that person audience in the first place? Bí ìgbà tí wèrè mú tó ká tó wẹ̀lì yẹn nù bedroom ni téèyàn wá sáré tẹ̀lé kiri. Ṣòtí yẹn, bí ìgbà tí èèyàn sáré tẹ̀lé wèrè kiri ni, it doesn't make any sense. So ẹ ignore ẹ, brain ẹ bó ṣe wà yẹn, body sì ti bẹ̀ ti kúrò. Àwọn ètò jẹ́ pé kí níbẹ̀ ẹ̀jẹ̀ ti gbẹ, oil ti kúrò láwọn róbóróbó mi tó wà ní brain yẹn. Tẹ bá kọ́ engage ẹ̀ kàn dára yín láàmú ni.
Ìnà ó ti sọ láàárọ̀ yìí, ó sì ẹ̀wọ̀n ti ń gbẹ. Táyọ̀ yẹn jọ ẹ bá mi rọ oògùn ẹ̀jẹ̀ fún yín ẹ Kàrímọ̀. Nọ́ọ̀sì ní bọ̀ kò mọ̀ tó ṣe ń rán ògùn.
Ó ní àbúrò ẹ̀ ń fèsì gòbè lọ́wọ́, á fògùn ẹ̀jẹ̀ ránṣẹ́ sí, ṣùgbọ́n òun náà fògùn ránṣẹ́ sí láti Amẹ́ríkà, òye náà máa padà fi kan ránṣẹ́ sí lọ́hùn.
Nígbà tó ti bẹ̀rẹ̀ justice báyìí lòun ti ń rù, ló ti ń gbẹ, ó dẹ̀ ń tọ̀ lé.
Mr. Yomi, Mr. Yomi, ẹ má máa fún gẹ̀ yẹn ní relevant. Ẹ wo gbogbo alámọ̀ pọ́pọ́lọ ẹ̀ ti yí. Èèyàn ò lè sí nínú iṣẹ́ ìjàmbá. Kí lẹ̀yin expect pé kó gbẹ̀yìn ẹ̀? Gbogbo apáta la mọ̀ pé wèrè ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó wà yẹn bó ṣe wà yẹn. So ó dẹ̀ ń wẹ́ni tó máa bù jẹ́, ó wẹ́yàn tó máa bù jẹ́. A dẹ̀ ti sá fún àwa kọ́ la máa gbẹ̀yìn wèrè. Gbogbo wa la ti mọ̀ pé ìyàwó pẹ́kẹ́ wèrè ni, ọ̀blìgì wíṣkì gidi ni, ọba àwọn òsínwín. So kò ní ìdíkà rárá máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká wa tá a nọ́mà àwa èèyàn gidi ká rárá fèsì ibi tá à ń lọ jẹ́.
Àtọ̀lé èmi bá pò láàárọ̀ ìnà mo bá pò African TV náà ó bú.